Ìjọ ronú wò ipé ìjọ kan wà tó wọ́ aṣọ fúnra rẹ̀, ó fi tùràrí sí, ó fi pẹ̀fúmù sí, ó dé bọ́tìnì fúnra rẹ̀, ó sì múra tí pé ó tún dé fìlà, kọ́lá fẹ́ jáde tó máa wọ sọ́ọ̀tì tó máa bàtà sí, àmọ́ wallahi wọ́n kọ́ lọ́bọ̀ fúnra rẹ̀. Ìjọ ronú bẹ́ẹ̀ wò? Tó ronú rẹ̀ rí ipé ńgbà míì ìwọ ló ṣe kí mọ́tò rẹ̀ wò, ó wọ ọ́ìlì rẹ̀ wò, ó wo epo rẹ̀ wò, ó stáàtì rẹ̀ wò, gbogbo ẹ̀ ló ṣe, ó sì gbé jáde. Àmọ́ nínú àánú Ọlọ́run àtàkọọ́lẹ̀ rẹ̀, wọ́n sá kó lára ẹlòmíì, wọ́n sì gbóhùn kan jáde fún ara rẹ̀. So ronú bẹ́ẹ̀ wò rí? Àbó ronú wò? Ǹjẹ́ o ti ronú rí pé ilé tó ń gbé lọ́wọ́lọ́wọ́ ìtínú rẹ̀ ń dòpọ̀ kọ́lé yìí, ẹlòmíì náà kọ́rú bẹ́ẹ̀, ó sì wà ń bẹ́ẹ̀, ìwà ní pé ìtún wá ń dásà ipe ni wọ́n ní èyí èjò kó ń lé kọ́ fọrùn yìí, ilé sì wó pa. Kí ló fi yín gbogbo ara? Àbó tí gbọ́rú bẹ́ẹ̀ rí? Àá lẹ́ni tó mẹ́ta ìbáyìí ní sínú nǹkan tí ní trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n wá kí ni rísìn rẹ̀ ní Nàìjíríà tí wọ́n ti rí, òun náà ni pé ilé ń wó púpọ̀ jù. Ilé tí wọ́n ń wó, àwọn ilé tó lè pé ní gbogbo òfin tó tó wọ́n tó mọ́ sí gbẹ̀ náà ń ṣe sí ni kìláhùn ìyìn tó wọlẹ̀ yóò tó kìnnìkan yóò tó ẹgbẹ́ jìnnà fi yẹ̀wò ilẹ̀ yìí bó ló ṣe rí, gbogbo ẹ̀ wọ́n káàsì, wọ́n kórin sí, wọ́n sí gbogbo ẹ̀ sí, wọ́n sán wọ́n tí rẹ̀, àwọn náà ni wọ́n wójú. Ilé mi àti ẹ ẹgbẹ́ sìmẹ́ntì báàgì kan 50 báàgì láfi sọ́ọ̀kì, Ọlọ́run òsì jẹ́ owó ọmọ dúkẹ́ fọlọ́run wá sí lọ́lọ́run sí fún ọ. Ẹ́n ìjọ ti ronú wò rí ipò oúnjẹ tó ń jẹun lè jẹ́ láti oúnjẹ? Kìí ṣe wọ́n ní wọ́n pè àwọn kan ń jẹun lọ́wọ́ kó gbé láti òkèlè mi lókù oúnjẹ wọn bá àwọn alùmí ọlọ́dánù ní ẹ́ tí lágbájá tó fi kú, òun kọ́ àlèkà mọ̀ wọn èdè tó bọ́ jẹ́ tí kúrò èdè tó kò tí tó náà, bó sì jẹ́ náà ó kú náà ni. Ìwò tí ìrírí bí ó ṣe ń sábẹ́ pé ah kí mi náà ṣe ẹ̀gùn plé níjọ́ kí mi náà mọ́ fò bí ẹyẹ ìtàwọn kan kú sínú wọ́n lọ wọn òrókùn wọn rí sàárè wọn bẹ́ẹ̀ ṣe lọ náà nù ni. Ní tí wọ́n lé pé ah kí mi náà tẹ̀ ní mọ́tò tàbí kí mi náà tẹ̀ lọ́kadà, nítorí pé pósí ẹnìkan nù ni. So ronú rẹ̀ wò rí? Ìjọ tí ẹ̀ ronú wò kó lè ṣèṣì lọ́dọ̀ tiẹ̀ náà fúnra rẹ̀? Fóònù tó ra yìí, ọkàn máa ṣáàjì ọ̀rọ̀ ọkọ̀ ló sì wọlé, ó ti gbàgbéra kan gbé ṣe tí àbígbà ò ọlọ́lá kí á mọ̀ náà nù àbí òṣèlú bẹ́ẹ̀ ni. So tó ronú wò rí pé sílíńdà tó ń lólé tó fi ń dáná òun ó lè blow, lè explode, kọ gba bẹ̀rẹ̀ síwájú Ọlọ́run? Ìjọ ronú bẹ́ẹ̀ rí? Ìwò ní ronú, ọtí ẹ̀ ronú sí wò. Ìjọ tí ẹ̀ ronú wò rí páwọn tá a múlé ti gbóbi tá a wà ń bí ó ti dìgbò adúgbò fọlọ́run? Àmọ́ tó ti bẹ́ẹ̀ náà, bọ́lá bá àlìkàmọ́ yẹn bá tó, ejò kókàn ara rí wọnú ilé ni. Tó bá sì wọlé ẹ̀ nímọ̀ kó ti wà nú ilé alọ́kájọ síbì kan. Àbó tí rírí bí tí ó kù sí náà nù ni ọkàn ló sùn kò jí náà ni onímọ̀ tọ́pa. Wọ́n lè ní àpótá ojú oorun ni pé ejò lọ sánmọ́nù yàrá fa. Iṣẹ́ ayé ni ẹ̀rí pọ́ náà tọ̀tọ̀tọ̀ ni. A lóró ejò mú tí ò ní náà karambani ní ọfọ̀ ojú oorun ni. Oró ejò tí ẹ̀ tó dìtọ́ pé ní àgbádùn anígbà náà pé ọfọ̀ ojú oorun mi tí ojú ọ̀nà fi ta ẹgbẹ́ta mọ̀ tán ara wa mọ́. Ní kullu nafsin dha'iqatul maut thumma ilayna turja'un. Ní Suratul Ankabut, Ọlọ́run ní gbogbo ẹ̀mí pátápátá náà ní ó tọ́ ikú wò. Ìtumọ̀ ẹ̀ ní pé ní yóò kú, ọ̀dọ̀ Ọlọ́run láti sẹ́rí padà sí. Náà Kùránì bákan náà, Ọlọ́run wà ròyìn àwọn mùmínì, ó ní alladhina, àwọn tó ṣe wípé ní yadhunnuna annahum mulaqu rabbihim, tán máa mọ̀ dájú pé ní àwọn pàdé Ọlọ́run ọba wọn, wa annahum ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run àwọn sì sẹ́rí padà sí. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ànábì sọ pé ní akthiru min dhikri hadimi ladhat al-maut. Ẹ jẹ́ kí ìrántí ikú ọ̀pọ̀, ẹ jẹ́ kí ìrántí ikú ọ̀pọ̀, ẹ máa rántí awólé adùn tí í ṣe kú, ẹ má gbàgbé rẹ̀, torí pé bá ṣe wà nínú ayé yìí, ayé yára tàyàn. Zahratul hayati dunya, òdòdó ayé, àà ìmọ̀ tàyàn fà á, ìsìnmọ̀ péyàn, ìsìnmọ̀ léyàn lárí, ìsìnmọ̀ léyàn jíṣẹ́ sọlọ́run. Wọn náà wò, òdòdó ayé ni a fẹ́ kọ́lé, òdòdó ayé ni a fẹ́ ní mọ́tò, òdòdó ayé ni èmi náà fẹ́ máa náwó kámọ́rí kémi náà náwó. Ọlọ́run ló wá mọ iye ọ̀ràn tọ́pọ̀lọpọ̀ èèyàn wá dá lóríṣiríṣi. Ọlọ́run pa níbi rẹ̀ sọ́dọ̀, kò jẹ́ kó lò ju 63 years náà lọ, sallallahu alayhi wa sallam. Wá sí ní fẹ́mi àti ẹ̀ náà wípé dandan kọ́ nífẹ̀ẹ́ nínú ayé tá a wà yìí. Bọ́nà bá fún wa jù bẹ́ẹ̀ lọ lọ́kì ni, bọ́nà wọn bá jó tó bẹ́ẹ̀, èèyàn sánkú nínú ayé.
Wọn ò jó débi tí ń lọ ní wọ́n pa á ní igbá ni àbáwò. Kí ni wọ́n pa nù rẹ̀? Ọmọ èèyàn ta lọ́mọ́gbà tọ́lọ́wọ̀n ọba dáa, ìbọ́lọ̀ lọ́dá yẹn dédé tọ́lọ́run kọ́ lẹ̀ fún yẹn pé yóò lónú ayé náà ni ó lò, ikú tí ó kú náà ni ó sì pa á. Ikú wọn bá wa pa á tán, ká máa máa rí tòmẹ́nìkan lọ́rùn wípé òun ló ṣe sábàbí, àmọ́ dédé tọ́lọ́run kọ́ lẹ̀ fún un ni. Ìkẹ́ Ọlọ́run àti àlàáfíà rẹ̀ kan bá Nábì Muhammad àtàwọn sọ̀hábà al-kiram tán fi dáadáa tẹ̀lé wọn. Àwọn Ọlọ́run subhanahu wa ta'ala ń ṣe nàṣíhà fún wa, ń bá wa sọ̀rọ̀ ká nípa yóò wọn Ọlọ́run kí ọkàn àti ní gbangba, ká sì máa ní ìwárí àti ìgbẹ́pẹ̀pẹ̀ ẹ̀mí fọlọ́run ọba wa, torí òun ló dáa jù níbi tá a bá yé wa dé yìí. Wọn náà ti rí i fúnra rẹ̀, ojú òsì dùn mí àti ẹ. Tán bá sọ pé ní ẹ tiẹ̀ fi Nàìjíríà tọrọ ayé, pé Nàìjíríà yìí ó ẹ fi tọrọ ayé, ṣé wọn ló lè fi tọrọ? Ìwọ tó ń gbọ́ lọ́jọ́ dáa fún ọnú ayé ló fi Nàìjíríà tọrọ ayé. Àmọ́ àlọ́pṣàn àti wà ń bẹ̀ bá ṣe wá wà bẹ̀ òun, Ọlọ́run ṣe wá sí fẹ́mi àti ẹni pé má jẹ́yà méjì. Kò síbi tí yẹn wà nú ayé tí ó wà nú àdánwò. Ọlọ́run jẹ́ ká mọ̀ mọ̀ ní pé wà innal akhirata lahiya al-hayawan, alìkìyàmọ̀ gan ni sẹ̀mí tó dá. Tó bá wá rí bẹ́ẹ̀, nínú khuluqul mu'min, ìwà mùmìnì tà tí tí bọ̀ wá onírin kí ni o? Tadhakkurul maut, tadhakkurul maut, ìmọ̀ rántí ikú ó jẹ́ pàtàkì. Ìmọ̀ rántí ikú ọ pẹ̀lú nǹkan tí mùsùlùmí mìíràn gbọ́dọ̀ máa fi ṣeré, máa jẹ́ kó máa wá lẹ́mí rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ìntọ́ ọba ń lé nú ayé wọn ó lè lé níwọ̀nba, jẹ́ kó máa wá lẹ́mí gbogbo ìgbà. Ìntọ́ wọn náà ráwọn olóṣèlú wa, àbórí mọ́ sí máa ń ronú báyìí nísìnyí, 2020 wọ́n tún ṣe mí nú gbogbo wọn tó máa ń dì tọ́ 27. Jazakumullahu khairan. Wọn ò mọ́ ní o ìfi ṣe ìmọ̀ọ́mọ̀ wallahi. 2027 ni wọ́n ṣe mí. 2027 nísìnyí, àwọn kan ti plan ẹ̀ láti gbábi 2020 náà ti plan ẹ̀ kalẹ̀ láwọn ní mission àwọn ibi tó ń lọ, wọ́n mọ́ tòwe rẹ̀ lẹ́ni. Ẹ dákun, ẹ̀mí tí ò dá lójú wípé òun ọ̀dọ̀la tí ń tòwe 20 ọdún bọ̀ wá. Ambition ẹlòmíì láti 20 years after, 30 years after, nídìí òṣèlú ní ti ń lé bọ̀ pé sówó Nàìjíríà yìí, sílùú Nàìjíríà yìí, àà àwa náà gbọ́dọ̀ ní kinní kan bẹ táwa náà mú lódìdí yàtọ̀ sókọ, àwa náà gbọ́dọ̀ níbi táwa náà dé ń bẹ́ẹ̀. Bí èèyàn bá ti débẹ̀, wọn ò ní dúró. Àmọ́ wọ́n gbàgbé ni gẹ́gẹ́ bá ṣe ń lọ ohun, ikú lè dá wọn lọ́nà láì débi tí wọ́n lọ. Gbogbo ẹni tó lé gíga náà kọ́ ní máa débẹ̀, gbogbo ẹni tó lé ayé náà kọ́ ní máa débẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, tó ń kálukú bá ti wá gbà bẹ́ẹ̀, yóò máa wá rántí ikú, yóò máa fi kú ṣe wáàsí fún ara rẹ̀. Bẹ́yìn ọba ti gbọ́ wáàsí ikú, ẹ́n ìkànnì àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ó ní mọ́ àrọ́dà wá ẹ̀gọ́ ẹni tí bá ń wá wáàsí tó dẹ́mi ìhun lé tí ò gbà wáàsí tí wáàsí òye, falimautu yakfihi, ikú òtò aksiru. Ẹ̀dàkẹjọ pọ̀ torí kí la fi ṣe léyìí, làbúdà minal udda. Tá a bá ṣe lọ díẹ̀ díẹ̀ yìí, wallahi à ń palẹ̀ mọ́sálì kìyàmọ̀ nífa. Bílẹ̀ ṣe ń sú, bílẹ̀ ṣe mọ́, à ń palẹ̀ mọ́sálì kìyàmọ̀ ni. Àwa là ń tanra pínpà náà, ọjọ́ ọ̀la wa súnmọ́, ọjọ́ ọkú ló súnmọ́. Ọjọ́ ọ̀la ń bo kí ni èjì rẹ báyìí? Ọmọ 30 ọdún, ọmọ 40 ọdún tí ń gbà náà, ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀túnla lókù inú ọmọdé rẹ̀, ọjọ́ ọkú tí ń dé, ọjọ́ ọ̀la náà ló ń lò lọ́wọ́lọ́wọ́. Ẹ̀tàn ní jẹ́ bẹ́ẹ̀. Ìgbìyànjú síyàn lẹ́mìí láti máa fi ṣe wàhálà ayé lọ náà ń pè ní pé ọjọ́ ọ̀la ń bọ̀ tí ó dáa. Ọmọ 20 ọdún kú, ìjọ́ wo lọ́jọ́ ọ̀la tiẹ̀? Ọmọ ọ̀sẹ̀ kan kú, ọjọ́ wo lọ́jọ́ ọ̀la tiẹ̀? Ọmọ 30 ọdún kú, ọjọ́ wo lọ́jọ́ ọ̀la rẹ̀? 40 ọdún kú, ọjọ́ wo lọ́jọ́ ọ̀la rẹ̀? Ó ti lò ó bí ẹ sì jù bẹ́ẹ̀ lọ náà ni dédé tọ́lọ̀ bá kọ fún náà ní ó lò. Wala budda min al-udda. Ó ti dá wa lójú wípé ní ọjọ́ ayé tá ń ká bá ṣe ń ká lọ yìí, ọjọ́ orí wa náà là ń kà wọn. Tá a bá ti wá ń kà á, ìjà mọ̀ mú pèsè wa lọ́wọ́ o, àlìkìyámọ̀ súnmọ́ nù ni. Afáà ní wọ̀dọ́ ẹ̀kùn ẹnìkan ẹlòmíì nínú àtọ́rọ̀ ọmọ ń jọ òun lójú ni pé ní gbogbo ayé tí ẹ̀rín ni bẹ́kàn mọ́ wá bí ẹ̀rín káàkiri ni. A ní àwọn eléyìí wà sí wọ́n mọ́ ń lé wọ́n èyí tí ẹ̀ pààyàn lẹ́yìn, wà sí wọ́n mọ́ ń lé, wà sí bí ẹkún bí ẹkún, wà sí bí ogun bí ogun ni wọ́n máa ń ṣe. Máa rẹ́rìn. Ẹlòmíì báyìí lórí Facebook rẹ̀ tí máa ń scroll lọ, bá rí wà sí ọkàn ṣoṣo ajú, agbàdà máa gbọ́ wà sí gbórí Kùránì ti sún, agbàdà máa gbọ́ Kùránì.
Àwọn ẹjọ́ gbé àbákàmọ́ sí, àà àbákàmọ́ ni yóò inú rẹ̀ wá dùn kètí ìgbọ́ tó fẹ́ parẹ́ yìí tí ń rẹ̀ ní kalẹ̀. Àà kí ní kan rí? Àà ìmọ̀ gbádùn àwọn ẹ̀fẹ́ rẹ̀ gan. Ó tún tó wá mọ́jọ́ orí wọn, àwọn ilé láti 90s ni wọ́n ti ń ṣẹ̀fẹ́ bọ̀ wá. Subhanallah. Ẹ̀ gbogbo ẹ̀rín tó ń rìn yìí, gbogbo tí ń pa ọ́ lẹ́rìn yìí, ọ̀wọ́rì pé sọ́lọ́hun bínú sí ọ ní àbọ́lọ́hun dùnú sí ọ. Ẹlòmíì tóun náà ń pààyàn lẹ́rìn, ó sì wá bọ́ síbi ọ̀rọ̀ ẹ̀sìn, yóò mọ̀ fi ṣe skit. Ó ní wa abukani, ó tún pamílẹ́kùn, firaqul ahibba Muhammadan wa hizba wa hawlul matla'i inda ghamratil maut. Ó nínú tí ń pa àwọn lẹ́kún, òun náà ni pé àwọn olólùfẹ́ òun gbogbo wọn ni wọ́n kó nu ayé, kò sáà nẹ́bì láyé mọ́, gbogbo àwọn táwọn jọ ń kọ́ wọn, gbogbo wọn ni wọ́n ti lọ. Ha, bẹ́ẹ̀ tiwa náà rí ẹnu mọ́ táwa náà lò nú ayé yìí. Wọ́n bí àwọn kan tán jọ bí wa tẹ̀léra wa, wọ́n ti kú. Wọ́n bí àwọn kan táwa náà tẹ̀lé wọn, wọ́n ti kú. Wọ́n bí àwọn kan táwa náà lè bí lọ́mọ, wọ́n ti kú. Wọ́n sì bí àwọn kan tó ṣe wípé ní wọ́n jù wá lọ́wọ́ lè bí àwa náà lọ́mọ, àwọn náà ti kú. Ìwọ náà ronú wò láwọn àdúgbò tó ti dàgbà, àwọn àgbàlagbà kan bẹ tó ṣe wípé ní kíkí nìkan lọ́dà wa àti wọn pọ̀ nú ayé, wọ́n ti kú. Bẹ́ẹ̀ náà ibẹ̀ kọ́ àbí òsì ó wà ṣe báyé ṣe rí náà nù, ṣé jù bẹ́ẹ̀ náà lọ. Ó yẹ kó mọ béèrè pé ní kí wá ní túmọ̀ táwọn yìí ń ṣe nú ayé, kí lẹ́jọ́ pàdé sí nígbà táàjọ ní nǹkan kan tá fúnra wa, kí lẹ́jọ́ pàdé sí nú ayé gan tí ìfi wọn kí wọ́n ń gbà wọn. Torí pé ẹlòmíì tó ṣe gbénú ayé tó ẹkàn pàdé lẹ́ẹ̀kan ẹlẹ́mẹ̀rẹ̀ rámẹ̀ wọn, ó ti tán, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ó ti bá tẹ̀lé wọn, ti bá tiẹ̀ náà lọ, ó ń kálukú ọlọ kúkú tẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ha, ó sì ronú sí kọ gbà wá sí mbẹ̀. Àfáà wa ní àwọn ọ̀rẹ́ táwọn tó bá nẹ́bì ṣe gbogbo ni wọ́n ti kú tán, sí wọn náà gbà wá sí lára àwọn ọ̀rẹ́ tó ń kú? Àbẹ́ẹ̀kan kó bẹ́ẹ̀ kan báyé lọ tí ó ti lọ náà nù ní. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ikú máa ń bà àwọn èèyàn lẹ́rù, báyìí nísìnyí ikú ó bà wọn lẹ́rù mọ́. Ibojì òkú kọ́dà wọn mú gómbẹ̀, wal iyadhu billah. Bí sàárè òkú ẹlẹ́mọ̀ tẹ fóònù ń bẹ̀ ni, ẹ mọ̀ wo fíìmù ẹ̀fẹ̀, ẹ mọ̀ para ẹlẹ́rìn pé àwọn kìíní sábà tẹ́hun ẹni wọ́n mọ̀ pààyàn ni. Ọ̀dà ìyàn tó lọ gbé lọ bọ́lọ̀ ọ̀nù mi. Wa hawlul matla' inda ghamratil maut, ìbẹ̀rù wípé ikú dé tí kú mọ̀ wá báyàn ni, àti tí wọ́n mọ̀ gbé wá fún èèyàn tí wọ́n mọ̀ rí, ó ní bà wọn lẹ́rù. Tí báwọn eléyìí mọ̀ ni, tí wọ́n gbọ́rọ̀ ànábì ni, tí wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànábì sallam ni, ẹni tí ó tẹ̀lé ńkọ́. Wal wuqufu bayna yaday Allah yawma tabdu as-sarira alaniya thumma la yadri illa al-janna aw an-nar. Ó ní last one ní wípé gbogbo táwọn wúyìn náà a tún wá déwájú Ọlọ́run rojọ́. Wa kulluhum atihi yawmal qiyamati farda. Bá ṣe pọ̀ tó nú ayé yìí, ẹ́ ìwọ lọ máàkì iṣẹ́ tó sú ọ tó padà dàrú àwọn ọmọkọ̀ mọ́ra wọn níwájú Ọlọ́run kọ́. Ọlọ́run wa kulluhum, gbogbo ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, atihi yawmal qiyamati farda, àwọ̀ abọ́lọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ya subhanallah. Bó ṣe wà ní tìbùsọ̀ lójú kó yìí, kọkàn rìsífù kọlù ní pé tọ́ ẹ̀ló tí mi sálágbọ́já ní pé èmi náà ni ṣé èsì àgọ́ ọlọ́pàá láti ń pè ọ́ yìí, bó lẹ̀mí ìlú ṣe lọ, ìrònú ọlọ́mọrò ọwọ́ àtànimọ̀ wá ṣẹ̀dá ni mo wá bájá ìgbé ní kankan já, ó ti mọ́ ọ̀rọ̀ kalẹ̀. Àbí pípa ṣe wọn júmọ́ àyọ́ ọlọ́mọdé lẹ́tà aburú, ọkàn délé wáwẹ́ sílẹ̀kùn báyìí dé, ọkàn bá lẹ́tà ẹnu ọ̀nà ìpẹ́tọ̀ láti kóòtù báyìí báyìí, wọ́n ní kó wá ẹ́ yóò fẹ́ lè sá lọ. Tòun ti pé kọ́ mọ tóun ṣe, ó ti ronú pé kí lòun ò sẹ́ni kankan, ọlọ́mọdé àbóhùn síyàn jọ ní, torí pé ọmọ èèyàn bíi tiẹ̀ ń pè ọ́, torí pé ọ̀fẹ́ lọ jẹ́jọ́ wájú ọmọ èèyàn bíi tiẹ̀. Ọlọ́ni wa kulluhum atihi yawmal qiyamati farda. Ó dá mi lójú wípé bá a ṣe dòkó yìí, tá a bá gba kọ́ọ̀lù wípé ní wọ́n ní ká pàdé àwọn ní Kirikiri lọ́la, àbí ní zone 2 lọ́la, àbí ní Monday kó o sí zone 2, wọ́n fẹ́ rí ọmọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti wá lọ́yà. Àyíbá mọ́ àbí kí lẹ́rí sọ̀rọ̀ tó wà lẹ́ wá lọ́yà lóòótọ́. Ìwọ náà ronú, ta lórí kó ṣe lọ sùn, kó ronú, kó sun tó mìíràn àwọn orúkọ sunrun, wọ́n ní kó sùn kó takàkà, kó ronú, ta lọ́sẹ̀ ta lọ́jọ́ lẹ́jọ́ bí àwọn òró papọ̀ ọgbọ́n òláwà gbégbà strategy oríṣiríṣi, nítorí pé ń lọ pàdé omi èèyàn tí aṣọ tí ń wọ̀ tó yàtọ̀ fi yàtọ̀ sí tiẹ̀, àti pé olóòkọ wájú ìjọba pé nǹkan báyìí ni wọ́n ń pè, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ọlọ́run sọ pé wa kulluhum atihi yawmal qiyamati farda.
Gbogbo wa láwàá bógun Ọlọ́run lẹ́yọ kọ̀ọ̀kan. Ọya, kí ló múra kalẹ̀? Kí ló pèsè kalẹ̀? Èyí ìrun ló kí tàwíìdì náà sí ńlẹ̀, pàrólò súnmọ́nù káàkiri yìí, gbẹ́rẹ́ níra yìí, ilé aláṣẹjẹ ní kiri káàkiri, ilé oyè mi wò kò sí mi ń bẹ̀. Tí n tó lọ gbípàdé Ọlọ́run náà rèé? Hey, subhanallah. Àfáà wa ní yawma tabdu sariratu alaniya, gbogbo kọ̀rọ̀ tí ilé onígun mẹ́rin tó kálukú ń gbé yìí bá wa bò, gbogbo àṣírí tá à ń tọ́jú pamọ́ sínú fóònù wa. Allah, Allahu akbar. Tánà mọ́ lo password. Kí ní fa password lórí fóònù rẹ? Ṣe ń dáadáa ní àbí nǹkan aburú? Nǹkan ọmọ jọ kálukú wa nú jẹ. Ẹlòmíì wọn ò gbọdọ̀ gba fóònù, yóò tún mọ́ ẹ̀hẹ́n àdá fóònù kọ́nu, kí ló wá ń bẹ̀? Ẹ̀ tọ́ ọba jẹ́ ni mímọ́, kí láàbùrọ̀ máa pariwo? Kí láì mọ́ lè gbé fóònù léèyàn lọ́wọ́ sí? Ẹ̀rù mọ̀ bọ́, ẹ̀rù ń bà ọ́. Gbogbo ẹ̀ ló jẹ́ kedere níwájú Ọlọ́run. Ọgbọ́n tọ́lọ́run wí ni yawma tubla sarair, àti tó wà nínú ọkàn rẹ tó bá yẹn sọ, àtèyí tó gbé láàrin ìwọ àtìyẹn bíi tiẹ̀ lẹ́rẹ̀ tó ń tọ́jú rẹ pamọ́, gbogbo ẹ̀ pátápátá kedere báyìí lọ́lọ́run ó gbé sójú ayé pé ayé ẹ máa rí lágbájá rèé o. Lẹ́yìn náà tọ̀ sálì jẹ́nà lè yóò wá kángun sí ní àbíná. Last one o. Ọlọ́nkọ́ ṣàánú wa o, ọlọ́nkọ́ ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada.